I'm fed up. Mi ò ṣọmọ kékeré mọ́, ẹ̀gbọ́n mi. I'm an adult.
Kò yí ẹ ní.
Excel Films and Records International àtúndé sinimá titun Àbúrò Mi, Fẹ́mi Adébáyọ̀, kí ló dé o?
Bí mo ṣe sọ fún ẹ tó, fi àbúrò mi lọ́rùn sílẹ̀.
Jù ó dẹ̀rọ̀ra.
Láyé lọ́rùn mi ò ever pàdé ọmọbìnrin yẹn.
Dákun má ṣe o, ó má
Àmì ní orúkọ Jésù, ẹ lè rírú ẹ̀ mọ́.
Àbúrò mi ò ẹ̀.
Sinimá titun Àbúrò Mi. Fẹ́mi Adébáyọ̀ ṣèlérí òmùlẹ̀rí ẹ̀ṣẹ̀.
Ó jẹ́ lọ sọ fún kó má dẹ́mi ara ẹ̀ légbodò. Màrìwò lórí yẹn, egungun sì ń bọ̀.
Ah, you are my brother, not my father.
Shut up!
Nítorí àbúrò ẹ̀ obìnrin ni o. Gbogbo ọkùnrin tó bá ń bá sọ̀rọ̀ ìfẹ́ tí gbé wọn wọ gà wọ́n rú bí oyin. Wọ́n síyàn láyé wọn lọ gbọ́ bẹ̀ lọ́rùn ní kílódé.
I'm warning you, kókó gbọ́dọ̀ ṣe ọmọ yẹn.
Bí Fẹ́mi Adébáyọ̀ ṣe ń jà nítorí àbúrò ẹ̀.
I won't regret anything.
Bẹ́ẹ̀ lọ́dúnladé Adékọ́lá ara ayakìlá sẹ́ni tó bá di lọ́wọ́ dá lọ́nà kó má fẹ́ àbúrò Fẹ́mi Adébáyọ̀.
Ọlọ́run níjà sọkún àní rí ọ̀fọ̀ o. Ẹnìkan wà tẹ̀ ń fẹ́, ẹni tẹ̀ ń fẹ́ yẹn fi lẹ̀ kó lè pè yín.
Ẹ wo sinimá yìí galaga jù. Ó kọjá bẹ́ẹ̀.
Níbo kí ló bá fẹ́ kí ló ṣe fún wọn?
Àbúrò Mi la kọ́lé ẹ̀. Ẹ máa ríran wọnú eléyìí o. Wùmí Ajíbóyè ló produce ẹ̀. Ṣẹ́gun Ògúngbè ló direct ẹ̀. Titun Àbúrò Mi. Olóyin ládùn.